Ẹ wo ohun táwọn akẹ́kọ̀ọ́ pọ́lì yìí fira wọn ṣe lọ́jọ́ tí wọ́n parí ìdánwò àṣekágbá. Ọ̀pọ̀ èèyàn ló ti ń bẹnu àtẹ́ lu ìwà àìnítìjú àti àṣà pálapàla táwọn akẹ́kọ̀ọ́ iléèwé polytechnic kan hù lọ́jọ́ tí wọ́n parí ẹ̀kọ́ iléèwé tí wọ́n sì ṣèdánwò àṣekágbá wọn. Nínú àwọn fọ́tò kan àti ọ̀rọ̀ tí àgbà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ní Alàgbà Joe Igbokwe gbé sórí ìkànnì ayélujára rẹ̀ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹsàn-án oṣù kọkànlá yìí, níbẹ̀ ló ti táṣìírí ìwà ìbàjẹ́ táwọn ọ̀dọ́mọkùnrin àti ọ̀dọ́mọbìnrin náà hù lórí ẹ̀rọ ayélujára. Àwọn fọ́tò ọ̀hún ṣàfihàn àwọn akẹ́kọ̀ọ́ yege iléèwé Taraba State Polytechnic. Wọ́n wọ ẹ̀wù funfun oríṣìí kan náà láti fi ṣayẹyẹ ìdánwò àṣeparí wọn. Àmọ́ lópin ohun gbogbo, níṣe làwọn ọkùnrin wọn ń fi báírò kọ orúkọ wọn sára pátá táwọn obìnrin wọ̀ sábẹ́ síkẹ́ẹ̀tì wọn. Bẹ́ẹ̀ la rí àwọn obìnrin kan tí wọ́n ń bọ́ pátá nídìí ara wọn. Àwọn bọ́ìsì kan kò tiẹ̀ fi mọ́ nídìí kíkọ orúkọ sára pátá, níṣe ni wọ́n kúkú fẹ́ pátá náà lójú tí wọ́n ń wo ìhòòhò àwọn obìnrin. Bẹ́ẹ̀ làwọn ọkùnrin kan ti bọ́ túrọ́sà wọn sísàlẹ̀ tí wọ́n sì ṣàfihàn àwọ̀tẹ́lẹ̀ ní gbangba, táwọn èèyàn kan sì ń yà wọ́n ní fọ́tò oríṣiríṣiì. Ìyẹn lẹ́yìn tí wọ́n ti fi oríṣiríṣi ìkọkúkọ dá bátànì tó wù wọ́n sára ẹ̀wù funfun tó wà lọ́rùn kó wá wọn. Ohun tó ya ọ̀pọ̀ èèyàn lẹ́nu ni pé àwọn akẹ́kọ̀ọ́ yìí kò rí ohun tí wọ́n ń ṣe náà bíi àìdáa, níṣe ni wọ́n ń yọ̀ tí wọ́n ń rẹ́rìn-ín tìdùnnú tìdùnnú sì làwọn ọ̀dọ́mọbìnrin yìí fi ń gba àwọn ọkùnrin náà láàyè láti máa yẹ ìhòòhò wọn wò ní gbangba. Ìwà pálapàla yìí ló mú kí Igbokwe kọ ọ̀rọ̀ sábẹ́ àwọn fọ́tò náà pé ẹ wo fọ́tò àwọn akẹ́kọ̀ọ́ yege pólì ìpínlẹ̀ Taraba lọ́jọ́ tí wọ́n parí ẹ̀kọ́ wọn, a ò tí ì rí nǹkan kan o, ìran tó wà lóde yìí bàjẹ́ bàlùmọ́ o, èyí ṣẹ̀rùba èmi o. Lẹ́yìn náà ló tún sọ pé níṣe ló yẹ kíléèwé yìí gbẹ́sẹ̀ lé sàbúkẹ́ẹ̀tì àwọn eléyìí náà, ìwà wèrè, ìwà tó ń dójú ti iléèwé wọn, ìwà rádaràda, ìwà ẹni tí ò ní láárí làwọn èèyàn hù káàkiri. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tí wọ́n fèsì lórí fọ́tò àti ohun tí Joe Igbokwe kọ yìí ni wọ́n kọ̀rọ̀ ojú sí ìwà ìdọ̀tí táwọn akẹ́kọ̀ọ́ náà hù. Báwọn kan ṣe ń sọ pé àkọ́ọ̀gbà ló pọ̀ nínú àwọn ìwé ìwòyí, bẹ́ẹ̀ làwọn kan ń di ẹ̀bi ru àwọn òbí àwọn ọmọ wọ̀nyí. Wọ́n ní àbí ìkọ́ ló pọ̀ nínú wọn, torí ọ̀pọ̀ òbí ni kò fi ìlànà àti àpẹẹrẹ ìwà rere lélẹ̀ fáwọn ọmọ wọn, bẹ́ẹ̀ ni wọn kò sì kọ́ wọn ní ọ̀nà Ọlọ́run àti ìwà ọmọlúàbí láwùjọ. Àyẹ́gbò Wisdom ní a ti sọ ìlànà ìwà àtàtà nù, ọ̀pọ̀ òbí ló kùnà pátápátá láti tọ́ àwọn ọmọ wọn sọ́nà tó yẹ. Àwọn èèyàn ìwòyí tó jẹ́ pé ìwọ̀nba òbí díẹ̀ ni wọ́n lè kọ owó àti ọlà táwọn ọmọ wọn tó ṣe yahoo bá fún wọn. Ó mà ṣe o. Chukwuma Linus ní kò yẹ ká máa pe irú ìwà pálapàla yìí ní ayé jíjẹ o. Àwọn fọ́tò wọ̀nyí burú gidi, èyí kì í ṣe nǹkan tí iléèwé fásitì dúró fún rárá. Uzo Uwala ní tiẹ̀ ní bí ìṣẹ̀lẹ̀ yìí ṣe ṣẹ̀rùbà yín, bẹ́ẹ̀ náà làwọn nǹkan tẹ́yìn ṣe nígbà tiyín náà ṣẹ̀rùbà àwọn àgbàlagbà tó ṣáájú yín. Bí ayé ṣe ń lọ nìyẹn o. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.